Ó ṣeé ṣe kí àwọn ọba ńlá méjì tó tóbi jù nílẹ̀ Yorùbá, ìyún Àrólé Oòduà Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì àti Ikú Bàbá Yèyé Aláàfin Ọ̀yọ́ Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé Owóadé Àkọ́kọ́. Ó ṣeé ṣe kí àwọn kábíyèsí méjèèjì kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ lórí àṣà ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí o, pẹ̀lú bí ìjọba Nàìjíríà bí ó ṣe fẹ́ gbé ètò ńlá kan kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ orílẹ̀-èdè Brazil láti ṣe ọdún òrìṣà ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé Aláàfin àti Ọ̀ọ̀ni ní ìjọba àpapọ̀ ni wọ́n fẹ́ fi ṣe alága ìgbìmọ̀ tí ó rí sí ọ̀rọ̀ ọ̀hún, èyí tí ó ṣeé ṣe kí ó mú ìfẹ́ àti ìrẹ́pọ̀ wá sáàárín àwọn bàbá méjèèjì, èyí tí ọ̀pọ̀ ọmọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ àlàáfíà tí wọ́n ti ń gba àdúrà fún láti nǹkan bíi ọdún kan sẹ́yìn. Ẹ rántí wípé láti ọdún tí Aláàfin Ọ̀yọ́ tó ti gorí ìtẹ́ yan oṣù kẹrin ọdún tó kọjá ìní ara ò ti fẹ́ rokùn lára òru ẹdìẹ láàrin òun àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, nítorí pé níṣe ló dàbí pé àwọn méjèèjì náà fẹ́ máa ṣe orogún, pàápàá lásìkò ìgbà tí kábíyèsí Ọọ̀ni tí ó fi gbajúgbajà oníṣòwò ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Olóyè Dọ̀tun Jubril Sanusi tó fi jẹ́ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà. Àsìkò náà ni Aláàfin fọ̀rọ̀ síta wípé Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá ni Ọọ̀ni fẹ́ fi Dọ̀tun Sanusi jẹ, àti pé bí kábíyèsí bá dán wò, ó máa fi ìtọ́jú ẹ̀ máa rí, kò ní retí ẹ̀ o, àti wípé kí kábíyèsí kó tètè lọ yí oyè náà padà. Lẹ́yìn ìgbà náà ìní kábíyèsí náà fi ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyún ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, ló fi joyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá, èyí tí ó dá awuyewuye ńlá sílẹ̀. Ṣá o, pẹ̀lú bí àárín àwọn kábíyèsí méjèèjì bí ò ṣe gún dáadáa tó bá àwọn ọmọ Yorùbá ṣe fẹ́, níṣe ní ìjọba àpapọ̀ ló máa ti fẹ́ gbé iṣẹ́ ńlá fáwọn méjèèjì, èyí tí ó sọ àwọn méjèèjì papọ̀, tí ó jẹ́ kí ìfẹ́ wà láàrin wọn. Ọdún òrìṣà tí wọ́n ń pè ní World Òrìṣà Congress, ìyún ètò tí yóò kó gbogbo àwọn olórìṣà káàkiri àgbáyé tí ó kó wọn papọ̀, èyí tí orílẹ̀-èdè Brazil àti Nàìjíríà tó ń fẹ́ jọ ṣagbátẹrù ẹ̀, ìní a gbọ́ pé wọ́n fẹ́ fi so Ọọ̀ni àti Aláàfin pọ̀, tó sì jẹ́ pé ìgbìmọ̀ tíjọba àpapọ̀ fẹ́ gbé dìde láti rí sí ọdún yìí, òun ló jẹ́ pé Ọọ̀ni àti Aláàfin ni wọ́n jọ fi ṣe alága. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ alága àjọ tó ń rí sọ̀rọ̀ àṣà Nàìjíríà, ìyún the Executive Secretary of the National Institute for Cultural Orientation, NICO, ìyún Ọ̀túnba Abíọ́dún Ajíbóyè tó fi síta, ló jẹ́ kó di mọ̀ pé òun àti aṣojú orílẹ̀-èdè Brazil lórílẹ̀-èdè Nàìjíríà Carlos Garcet àwọn ti ṣe ìpàdé. Bẹ́ẹ̀ ló ní Ọọ̀ni àti Aláàfin ní ó jẹ́ alága ìgbìmọ̀ tí Nàìjíríà gbé dìde, tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká àti Àràbà Wándé Abímbọ́lá tí ó ní àwọn náà wọn yóò jẹ́ ọmọ ìgbìmọ̀, tó sì lóun lòun yóò jẹ́ akọ̀wé ìgbìmọ̀ náà.